Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ súnmọ́ máikrófóònù, obìnrin náà ló fẹ́ gbẹnu sí máìkì tó fẹ́ sọ̀rọ̀ sókè tọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yìí. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́, ọmọ Nàìjíríà.
Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ilé yìí. Bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀yìn tó, ìyá yìí ò rẹ́rìn, inú rẹ̀ ò dùn, ṣùgbọ́n èmi mọ̀ pé ọba tí mo sọ̀bànújẹ́ dìdùnnú yóò bá ń sọ̀bànújẹ́ rẹ̀ dìdùnnú. Sẹ̀kún mi dẹ̀rín, sẹ̀kún mi dẹ̀rín ooo, sọ̀bànújẹ́ mi dayọ̀ mi dẹ̀rín. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́, Aláàjì. Ẹ káalẹ́, ọmọ Nàìjíríà. Mo fẹ́ kẹ́ ẹ ṣalábàárò mi ni. Mo jẹ́ ọmọ 42 years of age. Mi ì wọlé ọkọ rí. Ọkùnrin ò kì í pè mí.
At the age of 42?
Bẹ́ẹ̀ ni sà. Mo dẹ̀ tún kàwé níwọ̀nba.
Kí ni qualification yìí?
BSc ni.
BSc?
Mi ì fi qualification mi, mi fi certificate mi ṣiṣẹ́ rí. Tí n bá ti mú débẹ̀, hàn ní gbà mí. Bí mo ṣe mọ àwọn èèyàn Accountancy.
Kí ni discipline yín?
Bí mo ṣe mọ̀yàn tó, táwọn èèyàn mi mọ̀yàn, wọn ò rí iṣẹ́ bá mi gbà lọ́dọ̀ government rí. Kò sẹ́ni kankan. Mo ṣá eventually mo ń rún mọ́. Mo rí bàbá àgbàlagbà kan. Mo ṣá lóyún. Ọmọ yẹn náà wà. Èmi náà ni mò ń dá tọ́. Bọ́ mi wo bẹ̀. Mo ṣá gbà fọ́lọ̀. Certificate mi náà mi fi ṣiṣẹ́ rí.
Ẹ súnmọ́ kìíní yẹn díẹ̀ sí.
Mi fi certificate mi ṣiṣẹ́ rí. Mi fi ṣiṣẹ́. Tí n bá tún iṣẹ́ tí n bá wá tún wá débẹ̀, wọ́n lè má wọ certificate mi, wọ́n lè gbà mí síṣẹ́. Bí iṣẹ́ caregiver, kí n máa de diaper fáwọn ọmọ, wọn ò ní san ju ₦25,000 lọ. Tí n bá tún wò pé irú iṣẹ́ wo lélẹ̀ pẹ̀lú qualification, máa sunkún sunkún sunkún. Tí n bá tún fẹ́ ṣọmọ ọ̀dọ̀ ń bò mí, bóyá kí n máa ṣọmọ ọ̀dọ̀, bóyá bí eatery àbí bí food canteen, torí pé mi mọ̀yán gún, wọn ní gbà mí. Wọ́n ní kò sí nǹkan táwọn fẹ́ fi mí ṣe. Ọmọ mi náà ti wà ní school. Mi ì ṣiṣẹ́. Tí n bá tún tuwó jọ, tí n bá tún ṣe business, àwọn èèyàn á fi mí lẹ̀, wọ́n á lọ rajà ń bò mí. Mi kò tún ń tà. Mi ti rìn jìnnà, kò síbi tí mi fẹ́ dé. Ọ̀rọ̀ mi ò bọ́ sójú ẹ̀. Tí n bá tún bá àwọn èèyàn rìn, tá a bá tún jọ ń ṣọ̀rẹ́, wọ́n tún máa ń wọ́n ní progress, wọ́n tún ní progress from there.
Nígbà tẹ́ fi ti yín kó bá wọn.
Exactly sir. Àwọn ọ̀rẹ́ mi á tún wò pé, ah, já tún bọ̀ ṣe matchmaking, bóyá ẹni yìí tún máa like ẹ̀. Àwọn èèyàn gidi tínú tèmi gá máa dùn. At the end of the day, àwọn ènìyàn làwọn ò lè fẹ́ mi, wọ́n á lọ. Mi lẹ́nì kankan. Mo máa ń dá sunkún kiri ni.
N tí mo pọ̀ padà sunkún bí o ṣe ń sọ̀rọ̀ lọ.
Mi lẹ́nì kankan mọ́.
It's alright, it's alright, it's alright, ó ti tó.
Ọmọ mi tó tún máa ń console mi, ó náà wà ní school.
Ó ti wà Lion Station?
Bẹ́ẹ̀ ni sir.
Sọkùnrin ní àbóbìnrin?
Obìnrin ni, she's a girl. Ó wà ní school of nursing.
That's fine.
Òun náà ló tún máa ń wò mí. Mummy mi, kí ló dé? Ẹ ti darúgbó. Àwọn èèyàn tún máa pè mí grandma at the age of 42 years. Àwọn èèyàn mi máa ń gbìyànjú, ṣùgbọ́n wọ́n ṣáà ti fi mí lẹ̀ lọ. Nínú ọmọ tí mummy mi bí, èmi nìkan náà ló yọ ọyẹ́ fún jù. My siblings are fine, they are doing well. Wọ́n ti gbìyànjú, ṣùgbọ́n kálukú ti move on.
Ó tó. Ó tó, ó tó, ó tó.
Mo fẹ́ kọ́ ọmọ Nàìjíríà ṣalábàárò mi, kó ṣàánú mi.
Ó tó, ó tó.
Bí mo ṣe wà yìí kò tẹ́ mi lọ́rùn. Tó bá jẹ́ pé ọmọ mi tún lè dá dúró, ọmọ mi ti lè dá dúró tó ti ń ṣiṣẹ́, mi bá wish kí n para mi.
Torí pé wọ́n lọ.
I've been making attempts, but Ọmọ yẹn, èmi náà ló tún ń rí wò, torí daddy tí mo bí fún gan, the man is not responsible.
O fẹ́ commit suicide?
So mi ìfẹ́ jọmọ yẹn lẹ̀.
O fẹ́ para rẹ, àbí?
Bẹ́ẹ̀ ni sá, mo ti máa make attempt ẹ̀.
Ọlọ́run ní fún ọ ṣe.
A máa sunkún náà ni.
Ọlọ́run ní fún ọ ṣe.
Ẹlòmíì àwọ̀ mi pé, "Ah, mo dẹ̀ like girl yóò." Ńgbà tó bá máa sún mọ́ mi, á sáré. Omi ó ti sú mi.
Ok, ó tó, ó tó, ó tó, ó tó. Ọwọ́ tó o bá wọ bíi, mo ti mọ̀ pé ọba débẹ̀ wọn, ṣùgbọ́n orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ o.
Nígbà tọ́rọ̀ èèyàn ò bá ní solution.
Ta ló sọ pọ́rọ̀ rẹ ò ní solution?
Mo ní èmi ò rí solution.
Ìbàdàn ló ti wá àbẹ́kọ̀ọ́?
Ìbàdàn ni mò ń gbé.
Ẹ o ti wá rí solution báyìí lágbára Ọlọ́run.
Àmín, a dúpẹ́ fọ́lọ́run.
Lágbára Ọlọ́run.
Kí mi náà tiẹ̀ live a meaningful life.
You will, you will.
Àmín.
You will. Ọlọ́run yọ ọ́ tó para rẹ kó o tó débì, torí wọn ó bí Ọlọ́run pé òun gbé Ìbàdàn, ó sì fi ronú para rẹ, ó ṣera rẹ léṣe nítorí ogun. Ǹjọ́ o ti rórí yọmí só o ti dá gidigbo ibà ràn sí yín ní só o ti jẹ́ òjíṣẹ́ tá a ràn sí ọ? Ṣùgbọ́n mo bọ́ dúpẹ́ tó ríra rẹ pa tó fi débì, kí gbogbo adversity yẹn lè bá àdìtàn ni, kó o lè fi ṣètàn pa ni. Ní agbára Ọlọ́run, ó sì fi ṣètàn pa.
Àmín.
Èyí tó kù, ayọ̀ ni ó jẹ́ lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ọ̀nà rẹ tó dí yóò ṣí. Ah, ah. Má sunkún mọ́, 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 má sunkún mọ́. Ká mọ̀kùn ọ̀tán ṣẹ́, kákárí bọnú ọ̀tán lọ́run tí ń ṣe ni. Bẹ́ẹ̀ ni orí ò ní kún ká péjọ ń bẹ̀. Ara náà ni ọmọ. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ó ti sunkún sọ́lọ̀ ńlọ́rùn, ó ti sunkún sọ́lọ̀ ńlọ́rùn. Ogun rẹ̀ ó sì ṣẹ́ lágbára Ọlọ́run. Ọ̀nà ó là lágbára Ọlọ́run. Gbogbo ohun tó dojúrú, Ọlọ́run ó tó lágbára Ọlọ́run. Ó ti sun ẹkún kíkorò, ó ń bọ̀ wá rẹ́rìn-ín ìdùnnú ní agbára Ọlọ́run. Ìjẹ̀bú, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.